Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ń dìmú. So basically, I think she will later regret, like, why did I even show the attitude like this? Because it's very obvious. So understanding ni anyway. So bóun ṣe mọ títí ẹ ṣe ni.
But kid Boss, but ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn ti pé 10 before that time tó ṣe birthday yẹn ṣá? Ó dà pé wọ́n ń dúró pé kó parí ìjà yẹn ni o kó tó ṣe birthday yẹn o.
Irrespective, kò sí reason tí òfin ní if even when it is not convenient for you sef, ẹ gbọ́n nǹkan tí mo sọ, there is no reason why you should display that kind of attitude lójú ọmọ ẹ.
Ọmọ yẹn ti pé 10.
That's my own, because you think the world is The internet is
Tell her say make you join.
Ṣé Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí ọmọ ẹ̀lẹ́ yẹn tó escape mind ẹ̀ ní pé kò mọ̀ pé meeting báyìí, ẹ wo orújọ tí Ìyábọ̀ Òjó àti wedding ọmọ ẹ̀, bàbá ọmọ ẹ̀ wá attend.
watching you.
Ṣé kò mọ̀ pé ìjókòó máa pa wọn pọ̀ báyìí bíkọ́ ọmọ ti wọnú ẹ̀? Ẹ ti get, ọmọ ti wọnú ẹ̀, ìjókòó máa pa wọ́n pọ̀. Ó yẹ kó ní nínú score ẹ̀ wípé ìjókòó àwọn sì jọ máa jókòó, bóyá wọ́n fẹ́ ṣe school meeting ni. And again, kí ló dé tóun náà lè proud of bàbá ọmọ ẹ̀?
Mr. Lati, God bless you for this thing you just said. Ṣe rí, the earlier the better. Tóun fún rẹ̀ bá tó bá wò wípé òun fẹ́ kúrò nínú past òun, òun fẹ́ move on. This thing that is happening to her will keep happening. Ó kíní náà máa ṣẹlẹ̀ láàrin ọmọ àti ìyá tí àwọn òbí bá tó bá fìyà jẹ ọmọ ní kékeré, bóyá bàbá tàbí ìyá. Ẹ̀yin ọmọ kékeré, ẹ̀yin ọmọ, ẹ wà gbé sọ́kàn, ẹ wà sọ pé ẹ ní dárí, ẹ ní ò ní move on. Ẹ ti gbàgbé pé bàbá yẹn àtìyá yẹn kàn ṣokùnfà yín wá sáyé ni. Ẹ̀yin gangan lẹni life yín, because nǹkan tí ẹ bá nǹkan tó bá yá ẹ nǹkan tẹ́ bá dà, ọwọ́ yín lẹ máa fi dà. You're responsible for your anything tó bá ṣẹlẹ̀ sí yín lẹ́yìn ìgbà tẹ́ bá ti fi age kan sílẹ̀ ṣe get. So gbogbo àwọn ìpéjọpọ̀ kan sì máa pa yín pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ọmọ yẹn, sì máa ṣe wedding, ọmọ yẹn sì máa ṣe graduation. Ṣé bẹ́ẹ̀ ṣe máa sá fúnra yín nìyẹn? Until when would you understand that, okay, mo ní láti move on, ọkùnrin yìí ti move on, èmi náà máa ní mo ní láti heal from all of this? Uncle Lati, thank you for that point tẹ̀sán yẹn. That is it, because they are just starting. Ọmọ is just 10 years. Oríṣiríṣi nǹkan.
Reason why mo ṣe sọ wípé kò tí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé kò tí heal tó. It is not about age.
Yeah, she needs to heal o.
It's not about age.
Earlier the better. It's not about age.
Whether you are young or old or whatever, if you still have a pain in your heart with that person, no matter how, you'll be giving the attitude until that heal finish in your heart.
In her heart.
I understand. And that is when you can able to accept anything that, okay, this is my baba omo, this mama dawapo or anything. But if that person is not ill, you there's nothing you can say. Like all this attitude, anything, mama come up. It will still be coming up. Except tó bá ti accept faith and go, yeah, we let me move on. It is end, it is end.
Ṣé mo ti Exactly. Thank you. Mommy, be renewed. Good afternoon, ma.
Good afternoon, my sister. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ẹ ẹ̀gbọ́n mi, ṣe wà?
Ẹ káàsán mà.
Ẹ káàsán ma.
Happy Royal. Ṣé wà?
Àwọn ọmọ mi kọ́ bẹ̀.
They are very well. They are very well. Ẹ ṣé.
Ẹ ṣé gan. Thank you.
Ẹ kújọ́ mẹ́ta gbogbo ilé o.
Àwa nìyẹn o.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ṣé mo lè contribute?
Why not if not?
Ah, ẹ̀gbọ́n mi, mo ní kí n gba àyè ni o.
Go ahead, ma.
Ṣé wà? Ṣé rí, unfortunately, the most unfortunate thing that has befallen this generation is social media. Ṣé rí, most of the problem and most of the issues tó máa ń go on ní relationship, social media ló máa ń judge ẹ̀, ló máa ń determine, especially this so-called celebrity, the celebrities that we talk about. Most times they have not been able to differentiate or to set boundaries when it comes to their relationship. Most of the time, wọ́n máa ń judge relationship ara wọn pẹ̀lú nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórí social media, nǹkan táwọn èèyàn máa sọ, òun ni gbogbo eléyìí tán máa ń ṣe. That's why people keep saying, people that are wise, they tell you life on social media most times are just based on lies, based on deceit. Until they take out most of their private life away from social media, wọn ò ní get anything right.
Òun ló ń ṣẹlẹ̀ in the case of Sophia and Davido. Kí làwọn èèyàn máa sọ lórí social media? Not even kí lọmọ mi, báwo lọmọ mi ṣe máa feel. You understand? That's what they are always after. What will Instagram people say? TikTok people, what would they say? Facebook, what would they say? Until people start to realize that your private life is your private life. So you deal with it privately. Until we learn to do that, òun làwọn èèyàn máa ní headway ní relationship. And then when a separation is happening or going on, ó máa ń wà important. Another thing tá a máa ń miss nìyẹn. It's always important to carry your children along, not negatively. There should be no point, there should be no time, and that's where maturity comes in. There should be no time where the woman will speak ill of the husband to the children. Kò ń ṣe pé time yẹn ló máa take advantage pé bàbá yín à kò máa ṣe kinní kan, is a deadbeat father, is a this, is a that. It's not the time for you, the man, to start running down your wife, because àwọn ọmọ yẹn, wọ́n máa wà confused. They won't even know where to stand, where to belong. If that is the time for you to let them know, okay, this is what is going on. There's a separation that is going on. It's we are not compatible. There are so many things that we have to deal with it. We are like adults, but we have to go our separate ways. Kò ń ṣe pé kẹ́ time yẹn lẹ máa fi máa bára yín jẹ́. In my own opinion, I think this Sophia lady took advantage of the fact that ọmọ wà lọ́dọ̀ ẹ̀, òun ò lè gbọ́mọ òun sílẹ̀, and ó ti brainwash ọmọ yẹn to a certain extent. A lè máa sọ pé ọmọdé ẹ, bóyá ọmọ yẹn wà stressed, ọmọ yẹn ṣe kinní kan, but really, if you look deep, if you really look at what is happening, not just because of that birthday, what has been happening, you will see that this lady, ó ti poison mind ẹ̀ towards, ó ti poison mind ọmọ ẹ̀ towards the father. As much as Davido is trying to come into his child's life, this lady is doing so many things to make it difficult. Nǹkan tó dẹ̀ play out nìyẹn. But the ultimate is until we learn to take our private life as private and not based on social media just because you think you're a celebrity, just because you think you want to be known. Because the moment you bring it to social media, people will not tell you what they can do. They will tell you what they think is available or what they think is easy. Even though àwọn mọ̀ pé àwọn ò lè ṣerú ẹ̀. But just because àwọn fẹ́ rí i pé okay, ìjà ṣì ń ṣẹlẹ̀ lọ, òun ló lè máa create content fáwọn, family ṣì ń dàrú lọ, òun ló ṣì máa create content fún wọn. So they will always give you things that will favor them, not you. So that's my submission. Ẹ ṣé o.
All right. But mommy, mo fẹ́ béèrè question.
Wàhálà ti
Okay, Prince, do you want to contribute or I should ask question?
Ó sọ̀rọ̀ Prince, béèrè question tó fẹ́ béèrè kí ẹ tó kàn
Okay.
Ẹ̀hẹ́, question tí mo fẹ́ béèrè nísìnyí báyìí, mummy. Ṣé ẹ mọ̀ pé ní ayé àwọn eléyìí, íńtánẹ́ẹ̀tì wà? Ayé àwọn tí ò wá sí íńtánẹ́ẹ̀tì ńkọ́, bí bàbá Mohbad àti ìyá Mohbad. Ṣé ẹ mọ̀ pé something like this too happened or is happening between them because àwọn náà fọmọ wọn bára wọn jà? So how do we
Sherry, in their own case, it's just for me, it's number one, unforgiveness. It's part of the problem. Then two, pride. Sherry, a máa ń ṣe kinní kan, when tí separation bá wà, tí divorce bá wà, we also a ní láti jẹ́ kó a máa mọ̀ pé kò sí nǹkan kan tó kan àwọn ọmọ, ẹjọ́ wáyé yín ni. So everybody, pé ẹ divorce yẹn does not mean you should not take your own role seriously in the lives of your children. And in a situation where you think, because there are some cases there pé wàá ti rò pé, "Ah, as the father, mo ti jìyà lórí àwọn ọmọ yìí, bàbá ìyá wọn ò sí níbẹ̀, mi ni mo tọ́ wọn." You understand? And it get to a point, ọmọ wa decide, kíní yẹn máa ń ṣẹlẹ̀ dáadáa, ọmọ wa decide pé, well, òun ti dàgbà, bóyá òun ní láti forgive ìyá òun, then ó wá bring ìyá ẹ̀ padà. And you now think, okay, ọmọ yẹn ṣe wrong sí ẹ by doing that, and you decide, okay, Mi ò ní gbà, mi ò ní ṣe. Ṣe rí, at a point tíyàn bá rẹ́ni tó bóun sòótọ́ ọ̀rọ̀ as a father, and I think every father or mother that is in that situation right now should take a cue from this that I'm going to say. At that point tó ti bá ọmọ ẹ̀ jà bí tó neglect ọmọ ẹ̀ torí pé ó fi ọmọ yẹn ti dàgbà, ọmọ yẹn ti ó ti ṣe nǹkan tí ò fẹ́ kó ṣe kinní kan. For you to have a better relationship, you have to put pride away, because o ti ṣe mistake by even allowing your emotion to rule you, as in for you to now think pé ọmọ yẹn ò ní right láti ní relationship pẹ̀lú bá ìyá ẹ̀ torí ìyá ẹ̀ ò bẹ́ẹ̀ tọ́, you understand? So tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ tó neglect ọmọ yẹn based on that, tó bá rẹ́ni bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, wàá padà, wàá drop gbogbo pride ẹ to now create a relationship again with that child. Ó ti gbà yá ẹ̀ nìyẹn. You're still the father, you're still the father. Your role can never be diminished because you have struggled. Tó bá ń sọ pé torí pé ó ti gbà yẹ padà yẹn, wá fẹ́ sọ dìjà mọ́ lọ, ìwọ ló máa lose, not the child, not the mother. So pride, men's ego too plays a major part when it comes to all these things. Then obìnrin tí o ò ṣe lórí ọmọ torí ọmọ ẹ wá dáríjì ẹ, má jẹ́ kó jẹ́ pé time yẹn ló máa wá máa ba bàbá ọmọ tó ti jìyà lórí ọmọ yẹn jẹ́, torí ọmọ ti dáríjì ẹ. It's not an opportunity for you to now take the pride, to now take the place of that man in the child's life. The fact is, ó bàbá yẹn tọ́ dáadáa o, kò tọ́ dáadáa, because ọmọ tíyàn fojú méje tọkọ àtìyàwó tọ́ dáadáa gan, tọ́tọ́ gan, wọn ò tọ́ wọn dáadáa sometimes. So tí bàbá bá try tó ṣe wàhálà lórí ọmọ, don't use it as an opportunity pé torí ọmọ yẹn ti wá dáríjì wọ, kó wá fẹ́ kọ ẹ̀yìn ọmọ yẹn sí bàbá yẹn. No. So we have to understand all these things. Sori unforgiveness àti pride ni major ní, that's my own bí mo ṣe rò ó, it's one of the major things to play in that family.
Unforgiveness and pride. Correct. And somebody wrote that Sophia is very mature. And I think she was just goofing around when they were taking pictures. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti wo fídíò yẹn.
Fídíò wo?
Fídíò picture ìgbà tó ń ya fọ́tò yẹn lọ́jọ́ tí ọmọ tọmọ yẹn ṣe birthday. Èèyàn kan sọ pé Sophia is matured. Wípé ó kàn ń bóyá ó busy ṣẹ́gẹ̀t lọ́jọ́ yẹn ni, kò ń ṣe pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
No, I mean, I will say, mo wo fídíò yẹn, I will say no. Níbi tó ti fẹ́ take picture yẹn, it's very very obvious. Kẹ́ni yẹn lọ padà wò ó. You understand? Bó ṣe like ó èjìká ẹ̀ ó move ẹ̀ báyìí pé ọwọ́ ẹ̀ ò gbọ́dọ̀ kàn mí. I understand? Which is to me, ó wà childish, like seriously, like you don't need it. Ó lè dúró dáadáa gan. I understand? And Davido kẹ̀dẹ̀rẹ̀, ọ̀dọ̀ ọwọ́ ara ọmọ ẹ̀ ló lọ. I understand?
Sister Abby, like what mommy said, they base their life on social media.
So
So she's thinking about what people will say. She doesn't care about her child because tí mommy wa náà sọ. So ọ̀rọ̀ social media ló ṣì ń dúró tó fi ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ó ń wò ó pé ó máa sọ̀rọ̀. Àwọn èèyàn máa tún sọ̀rọ̀ pé bóyá ó tún fẹ́ lọ bá Davido padà or something like that. So nǹkan tóun náà rò náà nìyẹn, kò kí ẹ̀ ń pa happiness ọmọ yẹn.
Well, that's on them actually, but we just think that they can do more because a lot of people are watching them. Bó ṣe jẹ́ celebrity yẹn ń sìn, àwọn èèyàn ń wò wọ́n. Wọ́n dẹ̀ àwọn èèyàn dẹ̀ máa always fẹ́ learn látara wọn. Àwọn èèyàn rí wọn bí role models. They should not forget. And ìwà tí wọ́n bá ń wù every day, àwọn kan ṣì àwọn generation kan máa máa wò bí nǹkan tó dáa. Àwọn generation kan á sì máa wò pé, ah, ẹ ò rí bí lágbájá ṣe máa ṣe sí lágbájá ni, and we do not need.
One minute jọ da wọ́n send video yìí, pásítọ̀ tó sọ̀rọ̀ ẹ̀ sí mi.
Ọ̀rọ̀ tí Prophet Àròlé sọ lórí ọ̀rọ̀ Mohbad.
Yàgbọ́. Nọ́mbà.
Lórí ọ̀rọ̀ tí Prophet Àròlé sọ lórí ọ̀rọ̀ Mohbad, alákọ̀ọ́kọ́, kò sẹ́ni tí yóò ní irú Mohbad tí yóò gbàdúrà wípé kó kú lójú òun. Nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo wà lára àwọn tó kọ́kọ́ jáde nípa ọ̀rọ̀ Mohbad pé báwo lọmọ ológo yìí yóò ṣe kú báwọn tí wọ́n yóò dẹ̀ kú gbé, báwo lọmọ ológo yìí yóò ṣe kú báyẹn tí wọ́n á dẹ̀ sí bẹ́ẹ̀.
Ah, ẹ ra sàbí dáàdi Olúkáyọ̀dé. Mò ń bọ̀.
Gbogbo wa la bímọ, la sì ń gbàdúrà wípé kọ́mọ wa jẹ́ ọmọ ológo. Àmọ́ lórí ọ̀rọ̀ tí Prophet Àrólé sọ wípé Ọlọ́run fi ìran hàn àwọn sí bàbá Mohbad tí wọ́n dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí àwọn kan fi etí mi gbọ́ ọ̀rọ̀ yẹn. Tá a bá ní sí Mohbad ti kú ní ìsìn, ó ti lé ní ọdún 2. Ẹni bá ní ọ̀rọ̀ Mohbad ò dùn òun, òun náà kúkú bí ológo ọmọ, kó gbàdúrà kó lógo ọmọ tiẹ̀ náà kú. Ẹni tó bá sọ wípé báwọn èèyàn ṣe ń jà pé wọ́n gbọ́dọ̀ rí justice lórí Mohbad ọ̀dà, òun náà bímọ, ó sì gbàdúrà kọ́mọ òun ó lógo. Àmọ́ Sister Comfy, ń tẹ́ ṣe kù díẹ̀ káàtó.
Ah.
Prophet Àrólé kò lè gba owó lọ́wọ́ ẹnikẹ́ni, ìrántí Ọlọ́run fi hàn mí. Bóyá ẹ mọ Àrólé dáadáa, Àrólé pọ̀ nínú ayé ju wípé kó gba owó lórí òkú ọmọ ọlọ́mọ, kó wá máa parọ́ wípé Ọlọ́run fi ìran hàn òun. Èmi ò fi gbogbo ara gbà yẹn gbọ́ o, débi wípé kò tiẹ̀ lè ṣẹlẹ̀. Kí wá la wá bá lọ sẹ́fẹ̀ẹ́ Mohbad náà lẹ wá nítò yìí, àbífẹ́ bàbá Mohbad lẹ nítò yìí, lẹ fi ń post ìyàwó oníyàwó, ọmọ ọlọ́mọ? Oníkálukú ló bímọ tiẹ̀, tẹ wá ń post gbogbo wọn pé ọ̀tá wọn kú, kinní kan ṣẹlẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Gbogbo wa là ń bẹ lọ́hùn wípé gbogbo ọmọ tá a bá bí, ká jèrè rẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ wípé ọ̀rọ̀ Mohbad yóò máa gbé wa kọlu àwọn tí ò yẹ ká kọlù.
Àbí?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé etí ọ̀dà ò lórúkọ méjì, kò dáa kò dáa ní jẹ́.
Kò dá ló ń jẹ́.
Èmi ò sọ wípé ẹ̀ ń fi owó, ẹ̀ ń rówó nípa ọ̀rọ̀ Mohbad case o.
Ó ń rówó ń bẹ̀ ni, kò kàn rówó gidi ni.
Mi ò sọ wípé ẹ̀ fi make owó, àmọ́ ń tẹ́ ẹ ṣe lórí Prophet Àrólé yẹn kò dáa tó o. Èmi náà ní ká ẹ má jáde fún mi tàbí ká ẹ má bú mi o. Mi ò sọ bẹ́ẹ̀ pé ká ẹ má jáde fún mi. Apart from pé Ọlọ́run fi ìran hàn Prophet Àrólé, àsìkò pé à ń ṣe orin jáde, à ń fi ikú ọmọ ẹni promote ara ẹni kọ́ ni bàbá Mohbad wà. Ṣé wọ́n fẹ́ fi ikú ọmọ wọn máa promote ara wọn ni? Lóòótọ́ Mohbad ò lè jí mọ́, àmọ́ egbò tí ò lè jiná títí ayé ẹni egbò Mohbad lára wọn o. Tó bá ṣe pọ́ ọmọ Yorùbá gidi ni wọ́n, egbò tí ò lè jiná mọ́ títí ayé ni o. Wọ́n lè ríru Mohbad nínú ọmọ wọn, àmọ́ éèjì tí Mohbad kú yẹn, ṣé wọ́n lè bímọ lónìí kọ́ lè dàgbà lọ́jọ́ yẹn?
Ṣé ń gbọ́ clearly? Ẹ pa tap Nobody pa.
Wọn ò
Ẹ bá pa tap náà, ẹ bá pa tap, gbogbo ẹ̀ dẹ̀ quiet. Ẹ bá ta kẹ fún one gift. Ẹ̀yin gifter mi dà? Ẹ jọ, ẹ bọ́ bí ẹ jọ ń tọrọ lọ́hùn. Ẹ jẹ́ kó máa lọ, kó máa lọ, gbogbo ẹ̀ dẹ̀ quiet. Ah.
lè bímọ lónìí kọ́ dàgbà lọ́jọ́ yẹn.
Thank you, Abi Royal.
Àwa tá a bá wọn family tí ò tiẹ̀ kàn wá gan, ikú Mohbad ká wa lára torí àsìkò tó go rẹ̀ fẹ́ máa dìde ẹni wọ́n dá ẹ̀mí ọmọ yẹn lógbòdò. Ẹni tó sì pa Mohbad náà kó náà má kú mọ́. Èyí tí Prophet Àròlé sọ pé kí wọ́n lọ sin Mohbad kò pẹ́, kò burú jù. Tí wọ́n bá sin, ìyẹn ò sọ wípé case ti parí. Tí wọ́n bá sin, ìyẹn ò sọ wípé ẹjọ́ ò sí kóòtù mọ́.
Thank you.
Ẹ jẹ́ ká wo bàbá wa Fẹ́mi Fálànà.
Nígbà tí wọ́n fẹ́ ṣe case Timothy, bàbá Fẹ́mi Fálànà lọ sọ fún Oríyọmí Hamzat pé kí wọ́n kọ́kọ́ tiẹ̀ lọ sí ọmọ yẹn náà.
Ọmọ Adéwùnmí, ẹ ṣé gan ma.
Wọ́n sin Timothy náà, wọ́n dẹ̀ bá case lọ, wọ́n dẹ̀ padà rí justice lórí rẹ̀, wọ́n padà rí justice lórí rẹ̀. Kò wáyé kọ́yẹ́ gbọ́rọ̀ Mohbad lẹ́fì máa ro láburú lórí Prophet Arole pẹ̀lú family rẹ̀. Sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ni, orí náà kọ́ lóògùn orí fífọ́ o. Àròlé pọ̀ nínú ayé ju wípé kí wọ́n fún lówó kó wá máa parọ́ mọ́ Ọlọ́run bóun sọ̀rọ̀. Torí kí ni? Èló ni wọ́n fẹ́ fún? Èló ló fẹ́ là á? Èló ni wọ́n fẹ́ fún àròlé? Èló ló fẹ́ là á? Èló ni wọ́n fẹ́ fún tí ò ní? Kí ni wọ́n fẹ́ gbé fún tọ́lọ́run ò tí ì ṣe fún? Mo fọlọ́run bẹ̀ yín, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Àròlé kì í ṣerú èèyàn tẹ̀ pé yẹn o. Àròlé kì í ṣerú èèyàn tó lè gba owó.
Ẹ máa explain tire báwọn ṣe ń ṣe lọ́dọ̀ títí wọn ni ẹ wọ́n máa rárá bu ni. Ẹ máa explain tire, ẹ bẹ́ẹ̀ ṣàlàyé fún wọn jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa rárá bu fún nǹkan tí ò ṣẹlẹ̀ náà máa ló ṣẹlẹ̀. Bọ́n ṣe ń ṣe fún wa ni. Ṣé kò ti ṣó pé irọ́ náà ń pa mọ́yàn? Ṣé ó ṣó àbí òṣó?
Kọ́ wá máa sọ̀sọ́kúsọ, kọ́ máa parọ́ mọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká sinmi lórí ọ̀rọ̀ yìí o. Mi ò ní kẹ́ ẹ dákẹ́ kẹ́ ẹ má jà fún justice Mohbad o. Mi ò ní kẹ́ ẹ dákẹ́ kẹ́ ẹ má fight fún tó yẹ kẹ́ ẹ fight fún. Àmọ́ láti wá máa mú fọ́tò ìyàwó èèyàn, mú fọ́tò àwọn ọmọ èèyàn, kẹ́ ẹ máa sọ pé táwọn kú, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Gbogbo wa la bímọ tiwa o, gbogbo wa la sì gbàdúrà kọ́lọ̀ jẹ́ ká jèrè ọmọ wa. Àbọ̀rọ̀ tó fọmọlúàbí, ẹni tó bá dénú ẹ̀ yóò dòdìdí o. Mo forúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí kó káàkiri àgbáyé, kó kà wọ́n tó yẹ kó kàn lára. Ẹ bá mi share rẹ̀, kó follow mi kí n follow ẹ padà, kó rẹ̀ comment opinion rẹ tiẹ̀ náà lórí kẹ́rì ọ̀rọ̀ kú Mohbad, lórí ọ̀rọ̀ tí Prophet Arole sọ.
Daddy Olúkáyọ̀dé, ẹ ra sà. Ẹ ra sà.
Mo kí gbogbo ilé o, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Káàárọ̀ sà.
Ẹ ǹlẹ́ o, ṣé dáadáa la jí o?
Alihamdulilayi.
Dáadáa ni.
Àwọn aráalé ń kọ́ o?
Àlàáfíà o.
Àlàáfíà ara máa jẹ́ fún wa lórúkọ Jésù o.
Ọlọ́run, àmín Ọlọ́run.
Ohun gbogbo tá a bá dáwọ́lé á yọrí sí rere.
Àmín Jésù.
Ọ̀rọ̀ la gbọ́ láàárọ̀ yìí o, ọ̀rọ̀ gidi ni. Ẹni tó ń ṣe tó ń wí kó rántí ọ̀la o. Ẹni tó ń ṣe tó ń wí kó ṣe kí ni?
Ó rántí ọ̀la.
Ìgbà ò lọ bí òréré o. Àtòríláyé wọ́n ní tó bá fì síwájú,
Lórí ọ̀rọ̀ tí
á tún ṣe kí ni? Á tún fì sẹ́yìn ni. Ẹ jẹ́ á rọra ṣe é. Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní má ná rẹ kó o sọ fọ́wọ́ lẹ́nìyàn. There is life after J4M. There is life after J4M. There is life after J4M. The last time tẹ́ sọ pé kí ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Prophet Arole, èsì tí mo fún ilé ni pé Bíbélì ní, "Touch thou my word, my anointed." Ọlọ́run sọ bẹ́ẹ̀ o, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ó kù Prophet Arole pẹ̀lú Ọlọ́run ọba náà. Ó ní èrè mi, ó ní èrè mi ń lọ kọ́kán, ó lèmi yóò fún un ní kálukú ní òṣùwọ̀n.
Gẹ́gẹ́ bí ọwọ́ rẹ̀.
Ẹ jẹ́ á rọra ṣe o. Orí tó ní kálukú gbé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. And I will say one thing to Comfy today. Comfy is still a young lady. Let her refoot her steps. Mi ìgbàdúrà kan nà ní ẹgbàá yé o. Dùndú ẹ̀ ó ń ṣe kí ni, Ó ní atajù, kó lọ ní sùúrù, kó sinmi ẹ̀dọ̀, bí àwọn ará Ìjẹ̀bú ṣe máa ń sọ. Wọ́n á ní lọ sinmi ẹ̀dọ̀, cool temper. If she has seen anything wrong in what the prophet have said, I believe she needs to keep still mouth, because she made me to understand she's a Christian. She reads the Bible and she quotes the Bible in some aspects. Ṣé kò ká débẹ̀ pé "Touch thou my anointed" ni? Ó ní lórí ìránṣẹ́ mi, ó lèmi ni mo ní ìdájọ́. Ó ní ìdájọ́ ò sí lọ́wọ́ ẹnikẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Let her tread softly o. That is my message for her. And that is what my spirit is saying I should tell her. Let her tread softly. She's free to come for me o.
Ah, ah, ṣóṣẹ̀ ń wà ní.
But one thing I want to tell her, any day she comes for me, aago ẹ̀ ń kún àkúnwọ́ sílẹ̀ níwájú Ọlọ́run ni. Bọ́lọ́run ò ní ṣíwèé ìrántí kan lórí yẹn, Ọlọ́run á ṣíwèé ìrántí kan. But á better kó gbọ́ ìkìlọ̀ nísìnyí. Route tó lọ yẹn kò yẹ kó lọ route yẹn o. I'm sorry I have to say it. What has the family of that man got to do with what the man have said? And you now place RIP on their pictures? Ah! Ṣé kò mọ̀ pé back to sender wà ní? Wọ́n ní èpè á lọ bá elépè, àṣàṣì á padà sórí alásàsì. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó ní kò sí ohun ìjà kan tí wọ́n bá kọ sí ni tí ó ṣe kí ni tí ó ṣe wá ní láburú. Ó lé etí wa làwa ó fi máa ṣe kí ni làwa ó fi máa gbọ́. Ó lójú wa làwa ó fi máa rí. Ó ní ṣùgbọ́n ṣíkíní kan kò ní súnmọ́ àgọ́ wa. Kò kà ẹ́ nínú Bíbélì ni. Ẹni bá gbà ẹ́ lénìí, ó lè ṣe ẹ́ lọ́la o. Ẹni tó bá dẹ̀ ṣe ẹ́ lénìí, ó lè gbà ẹ́ lọ́la. Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ lórí ọ̀rọ̀ Comfy. To now come to the Davido issue, and this goes to every woman listening to me this morning. Let's be mindful of our attitude, our character, our behaviors before our children. Look, I'm not a fan of Iyabo Ojo, but one single thing Iyabo Ojo have done that have made me to give her three salutes is the wedding of her daughter. Is the wedding of her daughter. No matter how you manipulate your children against their father, a time will come they will look for their father. And you will be disappointed. You will be dejected. You will now see yourself as if ọmọ.